Ọlọ́run má jẹ́ kí aṣoore dáràn. Ọlọ́run má jẹ́ kí a máa ṣoore dáràn. Ibi kékeré tọ́dún yìí kù sí, Ọlọ́run má jẹ́ ká lò nínú wàhálà. Ọlọ́run má jẹ́ ká lò nínú ìdààmú. Kò sẹ́ni tó gbọ́n tán láyé yìí. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ń ṣẹlẹ̀ ní dream, ó máa ń fall sí reality ńgbà míì. Ẹ jẹ́ ká máa gbọ́ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi ní nǹkan tó ṣẹlẹ̀. Àwọn try láti fẹ́ bọ́ àwọn aláìní lójú ara wọn. Bọ̀ṣẹ́ rí nǹkan tí mo máa ń sọ pé tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, wọ́n ṣòro bá dòwò pọ̀ o. Wọ́n fẹ́ ṣàánú ni. Ṣèbẹ́ ẹnu ọjọ́ 3 ilé èèyàn kan fún mi ní $1,000 to go and help some people. Èmi ò jẹ́ kán wá bá mi lé o. Ẹni tó máa bá ṣọ̀rẹ́, tó máa délé ẹ̀ tán, tó máa give up, tó máa kú, tó máa fi kó báyìí, Ọlọ́run ní jẹ́ kẹjọ ṣọ̀rẹ́. Ọ̀rọ̀ ayé ìgbà ta ló ń kí mi happy Christmas yìí? Ṣé o fẹ́ ṣorí burúkú ni? Èmi sọ fún ẹ pé mò ń ṣe olóṣì ni ẹni. Lọ kí Jésù fún ara ẹ̀ pé happy Christmas. Àbọ̀lọ́ fẹ́ ba yín jẹ́. Ẹ má jẹ́ ń ṣépè fún yín o. Mi ò bá yín ṣe Christmas orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tó kó bá tó bá yín o. Ọ̀tọ̀ lẹni tó ṣe birthday, ọ̀tọ̀ lẹni tó ń ra wig, tó ń sáré pò fẹ́ padìyẹ kiri. Ẹ máa tó gbọ́n, ẹ̀yin ọmọ gọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí tálákà sọ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwọn èèyàn gidi ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí matter yìí o. Ẹ máa gbọ́ nǹkan tí nínú àwọn tó wá, bóyá ọmọ ẹ̀kú ni, bóyá nǹkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í wò.
Kí ló ṣe àwọn èèyàn lórí kí?
Ẹ máa wọ́n kọ kínní, mi ò rò pa lè ráyè rí, mo sì máa padà. Ẹ máa gbọ́ o.
Olórí Naomi ni ló ń fẹ́ ṣe ọjọ́, ló ń ṣe ayẹyẹ fún àwọn ọmọdé. Wọ́n lè bó ṣe máa ṣe lọ́dọọdún ní gbogbo ìlú.
Orí ẹ̀ láǹdà, orí ẹ̀ 5,000, orí ẹ̀ 5,000 lòún nílò, orí ẹ̀ 5,000 ni. Wọ́n torí pé ọ̀nà àwọn tó ń fẹ́ ṣé pé àwọn ẹ̀gbọ́n pé ẹ bá farabalẹ̀ ní wọ́n ta àríwá yìí àti 5,000 naira, àìkò 5,000 rárá, torí pé ìfarabalẹ̀ gbogbo wa olójẹ́ kó rí báyìí ni wọ́n sì fi dé ẹbí ìwọ́n yàrá tó wò sí ìkẹ̀kọ̀ tí wọ́n ti ọmọ ẹ̀ láwọn òṣèlú fẹ́ǹsì olúwa fẹ́ǹsì náà pẹ̀lú olú.
Ẹ máa gbọ́ nǹkan tẹ́ni sọ o.
Àti gbogbo àtọwọ́ àti àwọn àtọmọ wa kú tá a tún ní kàtà wákàtí.
Ẹ máa gbọ́ nǹkan, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Ó ní kí, ó ní máyìn, ó ní kí wọ́n máa múra ìjà sílẹ̀ o. Ẹ wá wo ibi tó onínúure tó jìn sọ́fìn sí.
Ẹni tó invite gbogbo yín because of so many many children are dead already. He was handcuffed.
Aláàjì lẹ́yìn yìí. Wọ́n á kọ́ọ̀bù Alhaji Oríyọmí Hamzat bí ẹni tó lọ rob. Wọ́n á kọ́ọ̀bù Alhaji Oríyọmí Hamzat bí ẹni tó jẹ́ pé ṣe ló lọ jalè. Nigeria. Actually, the case will end into normal place because I believe kò ń ṣe pé wọ́n jẹun not dictate poison nínú oúnjẹ. Kò dẹ̀ ń ṣe pé Alhaji Oríyọmí Hamzat ní kán yìnbọn fún wọn. Nínú statement tó wà nílẹ̀ tí evidence dẹ̀ wà nú ẹ̀ ní pé wọ́n ní wọ́n tira wọn lu nǹkan ní time ooru gbogbo ẹ̀, because a ti gbọ́ nípa fire, but wọn ò tí show ibi tó jóná fáwa. Èmi ò tí ì rí kókó details. Tó bá jẹ́ pé ibẹ̀ yẹn jóná ni, kí ni nǹkan tó fà á tí ibẹ̀ yẹn fi jó? Ọ̀tá pọ̀. Nǹkan tí mo fẹ́ mú jáde nínú program ilé ní nìyẹn. Nínú àwọn tó hate Alhaji Oríyọmí Hamzat jù ló máa kọ́kọ́ débẹ̀ yẹn. Don't do something free. Tí àánú bá ti pọ̀ jù, Ọlọ́run má yẹ ká padà kó. Ẹ̀hẹ̀n, ẹ̀yin tèmi, ṣe ti rọ́gẹ̀dẹ̀ tí mo ní kẹ́ máa jẹ? Ẹ̀yin tẹ́ bá yọ kù tàbí tó kó yín kéré sometimes, tó jẹ́ natural, tí ò ń ṣe spiritual one, àbí tí ẹ ní ọ̀sà, ẹ kàn jẹ́ pẹ̀lú kọ́ń kékeré tàbí kẹ́ sè é pẹ̀lú kọ́ń ní dúdú, ẹ jẹ́ ìyẹn máa help health yín. Health is wealth. Ọlọ́run fún wa lálàáfíà. So sometimes téèyàn bá yọ ọkù tí kò ẹ̀ ń tóbi, ẹ jẹ nǹkan báyìí. Ẹ kọ́kọ́ sí yẹn náà pé bá dàbí pé bí àmọ́ fi yín jẹun ló yẹ kọ́kọ́ sọ yẹn. Ọ̀tá pọ̀. And I want to tell you something, nobody like you. Ṣe rí, sometimes wà tó jẹ́ pé deal, ó lè jẹ́ deal up bó ṣe wà yẹn pé Hamzat ọ̀nà owó lálẹ́ gbà mú bọ̀bọ̀ yìí, àwọn nínú rí Àwọn tó bá ti ń ṣèkà ló máa ń sábà tákù. Ẹ dẹ̀ mọ̀ pé ìkà ló pọ̀ jù ní Nàìjíríà. Ní Nàìjíríà yẹn, wicked people ló ń exist ń bẹ̀. So tó bá ti ń sọ reality, wà á ní problem. That is why tí mo fi jẹ́ pé tí bá ń ìṣògùn mi tí mo ń ṣe, màá ní kéèyàn má wá sọ́dọ̀ mi, gba nǹkan tó máa gbà, fine. Àwọn tí ò wá sọ́dọ̀ mi gan-an náà tó ń lo iṣẹ́ wọn ṣoríire, kò wọ́n ọ̀dẹ̀ ní problem. So kò ní kò jẹ́ tuntun. Èmi àlejò téèyàn máa gbà tó máa wá kú, tó máa ti fún ní nǹkan jẹ, àwọn èèyàn dẹ̀ máa tẹ̀lé, èèyàn onímọ̀ pé wọ́n tẹ̀lé. Akọ̀ ṣubú báyìí náà máa yọjú wẹ́rẹ́ pé ó ti pa, ó ti pa, ó ti pa. Ọlọ́mọjà rárán. Ẹni tó bá ti jẹ́ ni dáadáa, set up á máa lé ẹ kiri ni o. Òun ló fi jẹ́ pé anybody nígbà tó anybody wá sílé mi, tó bá ti lè rajà, kó sanwó ní WhatsApp, kó fún mi ní receipt. Tó bá ti fún mi ní receipt, máa fún ẹ níṣẹ́. Kọ́lọ̀ má da wà láàmú. Ọ̀tá èèyàn ló máa ń kọ́kọ́ wá àánú wá sọ́dọ̀ èèyàn. Ọ̀tá ẹ̀ ò ní fẹ́ kó jèrè, ọ̀tá ẹ̀ ò ní fẹ́ kó ga, ọ̀tá ẹ̀ ò ní fẹ́ kó exist mọ́. Gbogbo ọ̀nà náà máa wá. Ó ṣe wá jẹ́ pé ọjọ́ yẹn níná jó ń bẹ̀. Ó ṣe jẹ́ pé àwọn tó ń wá oúnjẹ wá náà wá kú. Tẹ́lómi bá máa sọ báyìí, ó lè ní wọ́n fi wọ́n ṣètùtù ni. Ètùtù wo? Tẹ́lómi bá máa sọ, ó lè sọ, ẹlòmíì máa ti tẹnu bọlẹ̀, àwọn tó hate ẹ̀ máa ti tẹnu bọlẹ̀ yánmayánmá, ìyẹn náà máa ń rí wọn sí. Kọ́lọ̀ má jà ṣòro dáràn. Queen Naomi, Queen Naomi, mi ì fẹ́ sọ̀rọ̀ lórí matter yín. Tọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Táwa tá a jẹ́ ọmọ kéékèèké tó ń wò wá bí ọmọ kékeré, tá a bá fẹnu bá ẹ sọ̀rọ̀, á better kó gbọ́. Don't be disgraced. Ẹ má disgrace ara yín. Oore lẹ̀ ń ṣe lóòótọ́, but tó bá lọ́wọ́ ọkọ yín nínú, kò lè rí báyìí. Don't tell me to shut up. I know what I'm saying. Don't tell me that. Gbogbo nǹkan bí eléyìí máa ń wà, ó gbọ́dọ̀ wà well organized. Orí ìjókòó ṣí a gbọ́dọ̀ wà, kì í ṣe pé àwọn èèyàn máa tira wọn. Ẹnìkan ní kí n ṣe concert lọ́dún yìí kí n lè fi pawó wọlé. Mo ní yes, fine. Mo ní but concert tí mo máa ṣe yẹn, jẹ́ kí n rò ó dáadáa náà. I need to plan it well. Kò ń ṣe lè táwọn èèyàn méjì máa lọ yìnbọn fúnra wọn, tó máa sọ pé ta ló pe show, ta ní Saheed Ire. Ìjọba dẹ̀ níwọ̀n like mi tẹ́lẹ̀. Àwọn tó like mi ò pọ̀ nínú wọn, torí ọ̀rọ̀ program tá a gbé wá, tá a sọ pé a fẹ́ separate Nàìjíríà yẹn, wọ́n bí wọn nínú burúkú. Wọn ní ká má rìn o, wọn ní ká má ṣe tiwa o, but any small thing báyìí, wọ́n máa fi kẹ́wọ́ ni. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, kọ́lọ̀ má jẹ́ kọ́ ọmọ wa kú o. Gbogbo ẹ̀yin tó yẹ ọmọ yín bá lọ, mo bá yín dárò, àní rírú ẹ̀ mọ́ o. But ṣé the next thing ni kọ́ wá ń kọ́ bọ̀ Alhaji Oríyọmí Hamzat sẹ́yìn? Wọ́n wá dì bí amúrọ̀bà, wọ́n wá gbaṣọ lọ́rùn ẹ̀, ó kú singlet. Ẹnìkan dẹ̀ kámẹ́rà ẹ̀, ó dẹ̀ post ẹ̀ online. My brother, nobody like you. Ó sì bá mi argue àbí? Ẹ sì bá mi argue. Mummy, nobody like you. Ẹ sì bá mi argue àbí? Thank God pé ọ̀rọ̀ mi jí ẹ̀yìn kan. Àwọn tó bá sì remain ọ̀dẹ̀ kan sì remain ọ̀dẹ̀. Ẹ mọ̀ pé ẹni tó bá ti níyì lẹ̀tẹ̀ máa ń wá kiri. Alhaji Oríyọmí Hamzat, lágbára ìṣẹ̀dá, ọlọ́àwọ̀ kan tẹ́ fi ṣe, ọlọ́àwọ̀lá ọkàn tẹ́ fi ṣe, akó yín yọ, akó yín yọ láìpẹ́ láì jìnnà iná ni. Torí ẹ̀mí ò ní ro aburú sọmọ ẹnìkejì mi láéláé. Èmi ò dẹ̀ ní gbẹ́nikẹ́ni ṣe yẹ̀yẹ́ nítorí pé ó wà nípò kan. Ọmọ Yorùbá gidi ni mí, máa support ara wa ni. Torí àwọn ọmọ Yorùbá wèrè kan wà, ìgbà tó bá ti ṣubú náà máa ń fìyàn rẹ́rìn. Life is not like that. Ẹni bá ló mọ̀, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, kò jù bẹ́ẹ̀ lọ.
Máa lè ṣètò fún so.
Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé? Àwọn ọmọ tí ń bọ̀, èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé?
Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ní kí gbogbo ọmọ mọ̀ bọ̀, 5,000?
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé, especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí, wọ́n lè má sí owó púpọ̀, lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn.